Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A lot of you that I know on this platform, tí mo rí yín lórí panel yìí, most of you and in the comment section don't really know about this case. That's why you feel like you're attacking him. We know some things that he's saying that are lies, and that's why we are giving it back to back to him. Yomi Fabiyi, how can whatever is happening, let's even assume that Mohbad's house has a DVR. There's a CCTV camera installed in some corners of the house. There's a DVR. How will that get to the central server?
Okay, now can I
Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé Mohbad, báwo ló ṣe fẹ́ dé central
Can I, you want me to respond to that now?
Please
You want me to respond? Because when you people keep flying with lies about twist Now let me respond to that.
Okay, so
No, Lagbaja, let him talk.
Hold on. Mohbad's neighbor, I repeat, I don't live in Mohbad's estate. I don't know anybody there. Mohbad's neighbor volunteered that I want to help with the CCTV. Mo dẹ̀ sọ, mo ní the person in charge of the central CCTV, ó ní kí wá lọ bá. Ẹni tó wà in charge of the central CCTV is probably also the person to install the individual ones. That simple language and then twist here. Kó tí wàá jẹ́ pé wọ́n ní central CCTV. My own is ẹni tó wà ní estate yẹn tó mọ̀ pa CCTV ló lè Mohbad. They should help us with it. Ah, báwo ni yẹn ṣe jẹ́ crime?
Okay, where did you see the clip?
Hold on, ẹ jẹ́ n sọ̀rọ̀ mi délẹ̀.
The neighbor has come to deny The neighbor has come to deny you
I've heard you on that. That's a big lie. That's a big lie because this is not the first time that you will come out and tell us. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó wà nínú central CCTV.
Ah, Jesus Christ. Ẹ mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ àwọn èèyàn rí
Estate wọn. This is not the first time. We've heard you say it on your live video.
Hold on, my dear sister. Eh, Àwọn èèyàn rí Wùmí fún rẹ̀.
You've gone on different platforms to say it. Àwọn ṣọ̀dẹ̀.
Tó ń wo Tó ń sọ fún Mohbad tó ń dáná.
Àṣẹ̀ṣẹ̀ máa gbọ́. You said that they've been crying since 11 a.m.
Ó sọ pé òun ẹnu kámẹ́rà báyìí.
Where did you see that clip from? Where did you see it from? Where did you get the clip? Where you said wọ́n ti wà ń ta, wọ́n ti ń sunkún láti 11 láàárọ̀.
Okay, ṣé kí n respond sí yẹn náà?
Where did you get the clip from?
Okay, now let me respond that to you. Like I always tell you, bóyá ẹ máa choose ẹ kí n fẹ́ gbọ́ mi ni, but because you assume that, I don't know, let me just respond to that. When I went into that estate, and one of another neighbor of Mohbad, when I you all saw the video of the neighbor giving me audience and asking me to come into his house. And I got into the house. He gave the details of what was in the CCTV and told me I need to go to court. The only reason why he would release the CCTV is through court order. Ẹ jọ̀ọ́, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, I came back to meet the same family. As at that time, mi ò tí dárúkọ anything Wùmí, mi ò dárúkọ anybody. Every one of them was supposed to jump on it. I gave it the location of the CCTV to Mohbad's uncle, Mr. Famuyiwa. They want me to go and run it. I said, "No, let your lawyer do it. Let them go and lift it. Let's go and meet them." Okay, lọ ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá. I gave the baba the number of the police tó máa ṣiṣẹ́ pẹ̀lú. Baba náà ò lè lọ bọ́ ọlọ́pàá. Ẹ dẹ̀ tún ṣì ń ẹ fi ń bú mi náà. Ṣé nígbà tí mo ní nọ́mbà ọlọ́pàá ní ẹ lọ bá kẹ́lẹ́ sọ̀rọ̀ CCTV tí ò bá sí nǹkan bẹ́ẹ̀ máa ní kó lọ bẹ̀. Ẹ ń bẹ̀rù Ọlọ́run ni. Now you are saying I'm lying. Mo sọ ohun tó wà bẹ́ẹ̀. Ohun tó wà bẹ́ẹ̀ ni mo fi lọ face commissioner of police. So màá lọ máa jà, màá face commissioner of police, màá ní mo fẹ́ protest lórí ẹ̀. Màá ní nǹkan tó wà náà ni wọ́n sọ fún mi. Wọ́n kọ lẹ́tà sí House of Assembly. I want to stage a protest to the House of Assembly. So irọ́ kò sí nǹkan bẹ́ẹ̀ nìyẹn. That same neighbor, I dragged him before the AIG. Ẹ fi bẹ̀rù Ọlọ́run sí ni. Because nígbà tí mo ti sọ yẹn, tí ẹ bá ti lọ bá neighbor yẹn, báwo ló ṣe jọ pé mo parọ́?
Another question. Okay, àti gbọ́ ò parọ́. Your meeting with the commissioner of police.
Tomorrow.
Ampaoji, Dukia, let us answer the question of Ampaoji.
Ah, ọmọ gba o.
Dukia, Dukia, there is a question from Ampaoji, and I want to answer it.
Ah,
There's a question from Ampaoji, I want to answer him. Now, he said, "Why are we not working together? Why is this? Is it justice we're looking for?" Now, as Nigerians, we pay our taxes, and the people we pay our taxes to, they've instituted a judicial system that is in charge of crimes, investigation, and prosecution of anybody who does that. Okay, so I, for one, since the inception of this case, I have taken it as a cause to support the police, help them in their investigation, and whatever evidences in my purse, I would give it to them. Okay, so.
How are we to help the police in this is by gathering whatever we can on social media and give it to them. It's not coming on social media to ask for donations. No. People we are to assist is actually the police. And how are you going to assist the police? According to the commissioner of police, the former commissioner of police, Mr. Idowu Monwa, was that whatever evidence you have, take it to Panti. There are some officers of the law in charge of the case. Not you coming on social media to tag someone a suspect, a witness, a this, a that. No, you don't do that on social media. There's no courtroom on social media. Whatever you have on social media is called jungle justice, which I am strictly against. Okay?
Okay.
I hope you understand this. So my effort on this case, okay, I'm Paoji. My effort in this case is that I stop people extorting money from people illegally, extorting and not giving the police the chance to do their job.
Their job. Okay.
Imagine somebody saying that they want to do forensics on a phone and you are going to buy phone for the police. Are you not going to even stain the investigation yourself?
Can I respond to that? Can I respond to that?
So these are the kind. Please, I'm still talking. Let me finish, Yomi.
Mr. Yomi, please hold on. Hold on. Mr. Yomi, hold on. Hold on.
So these are the things we see on social media, like a GoFundMe raised on what? A GoFundMe raised for what purpose? And for what purpose? For what purpose? This issue was a thing of the state versus anybody who is caught guilty. Why do you need a SAN for a coroner inquest? Why do you need a SAN for it? So these are the things that, yes, I'm always for let us allow the legal institution to handle the case. Not we bringing up conspiracies. Do you know how many conspiracies have flown on social media in the last 22 months? Number one, they will tell you that there's a CCTV footage. Somebody brought a false CCTV footage on social media. Somebody said that Mohbad was his kidney was dissected and a cooler was brought in and Davido ate the kidney. There are so many things that you will hear on social media. There are so many things. Somebody even said he died of ear infection. Somebody said when he walked into the hospital, he had a snap. He snapped with Mohbad. No, these are the kind of things that we won't allow on social media. And that is why when somebody said that I saw a footage in which they were already crying around 11 a.m., show your evidence. Don't come on social media and be blabbing that you need money for anything. Go to the right authorities. That is what I am for. So that's my explanation to everything. Thank you.
All right, thank you. First and foremost, I want to believe that I heard you talked about SAN. We know who introduced senior advocates to this matter in the first place. Secondly, what a lot of people do, they come to this social media, talk about the Nigerian police, and they will always put up a kind of standard, British standard, American standard, forgetting or trying to play ignorance on the present position of the logistics and stuff with the police. And it needs to be stated clearly. When you institute mobilization to actually expedite whatever investigation is going on in your own matter, it is not a crime. It is not aiding and abetting crime. Because naturally, if you brought a complaint that this person, I want you to do this, police, if you want to do justice for me, I want you to go and do full forensic on this person's phone. You want the DPO or the IPO to go and buy iPhone. The least iPhone they will buy is less than 200,000. We all know naturally most times they might not have a budget. And if they would have to transfer the case to probably the higher command where they will have to do it, the IT guy of the police will do it. Nigeria of today, apart from the IPO that will go with it, the IT guy in the place, and the person that will approve the whole stuff, the head of the department there, will know all these things will go through some certain stuff. But coming to social media to now say, giving the phone,
Ẹ fi Yomi sílẹ̀, Yomi á wà alright. Ẹ jẹ́ yanjú tí bíbá ìjà rẹ̀.
Just use it for what you want to do. We just want justice for Mohbad. And you're still bitter about that. It's not making any sense. No matter how you think it is actually not normal to do, it is still a move
Thank you so much.
Ṣé kí n stop ẹ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, láti wà okay.
Okay, wọ́n máa wà okay. There's no problem. Thank you so much.
Even if you are supporting whoever possible
Thank you very much, Akwetebi.
Yeah, welcome.
It's not responsible.
Thank you.
Akwetebi, good for you.
MYN.
Yeah, mate, what are you doing here?
Yes.
I thought ẹ ń lójú ogun ni.
Brother, Brother, ṣé ń gbọ́ mi?
Really.
Hello.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
We can hear you, we can hear you, sir, clearly.
Hello? Yes, thank you. Ṣé rí Yomi set ara ẹ̀ fún dragging. Ṣé rí gbogbo nǹkan táwọn yẹn bá sọ lórí platform wọn, òun làwọn police ń gbà. Ojú abẹ tó ń fún Yomi lépè ń jẹta máa nà. Ó ṣépè fún láti kò ń ṣe mọ̀nà 3 hours. Gbogbo wọn ló wá jókòó sórí platform yẹn. Yomi wá lọ engage wọn. Kí ni Yomi fẹ́ get lára àwọn tó ṣe pé wọ́n fẹ́ gbọ́ tẹnu Yomi? Kò sí tán bá dẹ̀ ti gbọ́ tán, wọ́n á record ẹ̀, wọ́n á lọ gbé fáwọn police pé ẹ wo ẹni tó pọ̀ ń jà fún kan lára ẹ̀ pé rubbish ló ń ṣe. Àǹtí Yomi pàpà lọ sọ́dọ̀ wọn pé ó fẹ́ lọ sọ̀rọ̀ mi ò mí anything, wọ́n máa rubbish ẹ̀. Ẹ jẹ́ ká mọ bí system Nàìjíríà ṣe ń work. Ó bá wà intellectual, àwọn eléyìí nǹkan tán fẹ́ lò wọ́n ti get ẹ̀. They can only pick away a point and they will use that point against you, and kò síbi tó ti fẹ́ win. Yomi ò ní right láti lọ máa engage àwọn wèrè yẹ, láti lọ máa engage àwọn wèrè yẹ. Ó dẹ̀ lajú sílẹ̀ láti bí ọ̀sẹ̀ kan náà ti ń fún ẹ lépè, wọ́n sì ń gun á ní wọ́n fún ẹ lépè, wọ́n sàn gbọ́n tọ́lọ́ pé tó gbé dání bọ̀, wọ́n fẹ́ rubbish kìíní yẹn mọ́ lọ́wọ́ sáwọn tán rubbish 3 seconds, because n tó ṣiṣẹ́ kan padà báyọ̀mí ní ìsìn ni pé tán fi flat Yomi ni pé wọ́n sì ń bẹ̀rù ní camp wọn pé Yomi ní evidence lọ́wọ́. N tí wọ́n ń bẹ̀rù pé Yomi ní evidence lọ́wọ́, pé ó dẹ̀ lè lo evidence yẹn against àwọn ní court, so they are now looking for a way láti rubbish because ọkàn wọn ò balẹ̀. Ẹ jẹ́ ká sọ tòótọ́ ọ̀rọ̀, ọkàn wọn ò balẹ̀. And truthfully, lóòótọ́ Yomi lè ní evidence yẹn lọ́wọ́ as a weapon, so kó mọ̀ pé òun máa sọ ara òun, kó padà sí Nàìjíríà gan, kó watch movement ẹ̀, torí bó ṣe wà yẹ target ló máa jẹ́. Kò ní reason àti máa engage wọn now, because bó nǹkan tó bá sọ wọn máa rubbish ẹ̀ ni. Ìyẹn bá báwọn ìtẹ̀sẹ̀ kí n ro ohun kí n ronú gbà mí, kò yé mi o. Contribution tèmi nìyẹn.
And again, ara dẹ̀ tún ń kan wọ́n, ara ń kan wọ́n sì torí Ìyábọ̀ Òjó, gbogbo problem tí yẹn ń face for now.
Ṣé rí
So ara ń kan àwọn camp wọn yẹn for now. Wọ́n dẹ̀ mọ̀ pé Mr. Yomi náà ló ń fún wọn ní pressure, like even Ìyábọ̀ Òjó herself. So that's why tán fi ń come for him, torí gbogbo nǹkan tí yẹn ń face for now. But ṣe rí, one thing about Mr.
Ma.
Yomi ni pé kò fi bẹ́ẹ̀ mọ àwọn people yìí. Ṣe rí, ń gbà mí kò kí ń mọ àwọn tó ń jẹ́ tiwa àtàwọn tó ń wà against ẹ̀.
Irọ́ nìyẹn. Hey, madam, irọ́ nìyẹn. Tí n bá dórí platform.
Thomas, I disagree with you. Ó depend lórí tó bá ṣe ń bá wọn sọ̀rọ̀. Ṣé àwọn tí wàá lè máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Hold on.
Nǹkan tí mò ń sọ nìyẹn pé but ìgbà tó ti rí approach wọn tó ti rí.
Hello. Ìyẹn tiẹ̀ yàtọ̀. Tí n bá dé orí platform kan, màá kọ́kọ́ wo nǹkan tó ń sọ ń bẹ̀. Láàrin 2 minutes, màá yé mi bóyá mo lè gun bẹ̀, bóyá mi lè gun bẹ̀, màá mọ̀. Kábọ̀sibọ̀sẹ̀, mi ò ń gun platform kiri bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo mọ̀ wọ́n ara mi. Mi ò kí ń gun platform káàkiri bíi ti Yomi. Yomi láì kó máa gun platform káàkiri, ó láì kó máa lọ káàkiri. I don't know why. Mi mọ nǹkan tó fẹ́ gé níbẹ̀. Mi mọ nǹkan tó fẹ́ gé ní àwọn tó ń bá sọ̀rọ̀ tí ó jẹ́ pé wọn ò ráyè ẹ̀.
Bọ́dà láti kò sí kan tí Yomi fẹ́ sọ lẹ́yìn tó lè win àwọn people yẹn. Gbogbo àwọn tó wà ń bẹ yẹn, cancus Wùmí ni gbogbo wọn pátá. Dáwà class wà ń bẹ, ojú abẹ wà ń bẹ, àbí ojú abẹ tó declare Wùmí lánàá, tó declare pé òun ni new mother in law Wùmí níjẹta, tóun ló lọ bá ń sìn yìí. Tẹ́ Mr Yomi yẹn fún rẹ̀, alágídí ọkàn ni wọ́n. Tó tójú wọn bá rí bẹ́ẹ̀ náà máa fara mọ́ lẹ́ni o.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ èmi máa sọ lọ báyìí o. Tèmi bá ń ṣọ̀tẹ̀, tí wọ́n ń ṣọ̀tẹ̀, tá a bá débì kan, ọ̀tẹ̀ yẹn máa dòdodo. Teget, èmi ń ṣọ̀tẹ̀, ìwọ ń ṣọ̀tẹ̀, òun ló ń jẹ́ kí ọ̀tẹ̀ di òdodo. Mo understand bí everybody ṣe feel, including me. One of the reasons why I don't go to Mr. Yomi's platform náà ni going around, because èmi náà mi ò kí ń like kí n máa rí wọn káàkiri. But then again, ọjọ́ wo la fẹ́ dúró dà?
Káwọn èèyàn yìí kí wọ́n máa fi sọ ọ̀tẹ̀ dòdòdó lójú níbi, because bí ẹ ṣe ń sọ myn wá nsìn, wọ́n ní gbogbo nǹkan tí wọ́n bá sọ, wọ́n máa record ẹ̀. Ẹ máa wo show tí wọ́n ṣe lénìí. Tí gbogbo yín bá sọ̀kalẹ̀ lórí page, by the time you get to Instagram, bóyá wọ́n ń sanwó fáwọn bloggers yẹn ni o, bóyá nǹkan kan ni o, ẹ máa rí pé ẹ máa rí show wọn. Somehow, somewhere, you will see this show on Instagram or Facebook today, tó túmọ̀ sí wípé bọ́kọ̀ wọn ò ṣe balẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ta irọ́. So àwa ní sọ pé okay, nítorí pé a fẹ́ kó lọ kó má. Of course, nǹkan tó wà ní adult ni. Èèyàn kan ti kọ́ sínú comment section fún is an adult, he will be able to handle it. Tí wọ́n bá dẹ̀ bu, tí wọ́n ṣépè fún, èébú ò lè pa, èpè ò lè pa. Ẹni tó bá ti ṣe nǹkan, èpè lèpè máa pa. So we can just continue our thing here, not apportioning blames. Tó bá ti sú wọn, by the time tó bá ti sú Mr. Yomi, bóyá òun wọn ti fẹ́ á ní o, bóyá ó ti rẹ̀ wọ́n ní, wọ́n á jábọ́ fúnra wọn. That is my own. Á sọ̀kalẹ̀, á ti sọ̀kalẹ̀, kò ṣe fọ́wọ́ kúkú mu mọ́bẹ̀ pé o ò lè sọ. Tó bá ti sú, á sọ. But let him talk, let him vent, let him say what he has to say. Ibi tó bá ti ń sọ̀rọ̀, sometimes you o lè ráwọn èèyàn tó máa reason pẹ̀lú ẹ pé, "Ah, okay o, Karimo is there now, no problem, ẹ jẹ́ kán lọ máa face ara wọn, there is no problem." Tó bá ti ready kí Yomi sọ, yóò sọ. So Mr. Kunle, ṣe fẹ́ sọ̀rọ̀? Thank you. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Wọ́n ti ní Mr. Yomi ti bọ́ọ̀lẹ̀, ó ti drop bẹ́ẹ̀, ó ti tàn kárí mọ́.
Kí bọ́ọ̀sì Wọ́n ní blogger ní Instagram now. Wọ́n ní blogger tó máa pọ̀ tí ṣe lọ sí Instagram. Wọ́n mọ nǹkan ṣe.
Ẹ notice pé gbogbo nǹkan tó bá ń ṣe, ẹ máa ń rí lórí Instagram mi. Kẹ́ tó mọ̀ sí, wọ́n máa rí, wọ́n máa tí wọ́n máa bọ̀, bóyá máa sanwó fúnra wọn ni o, bóyá máa gbogbo wọn máa kún bẹ̀ ni. Mo dẹ̀ máa ń wò pé àwa tá a máa ṣe show tó gan, tó jẹ́ educative show gan, ẹ ní rí lórí Instagram, ẹ ní rí pé wọ́n kọ́gbọ́n, wọn ò ní sọ pé àwọn kọ́gbọ́n kankan, but narrative tí wọ́n òun ni wọ́n máa ń tà káàkiri. So leave him, let him deal with them. I know he can deal with them. He's somebody who don't really care. He's still an ọgbà irrespective. Òun náà dẹ̀ ní shortcomings. We don't, he's not Jesus. So ẹ jẹ́ kán bu, ẹ jẹ́ kán bu gbogbo àwa tó ti ń bú láti jẹ́. Kí ló ṣẹlẹ̀? Nothing. We can't continue hiding or running away from them. Ojú abẹ yẹn tó ti sọ látijọ́ ẹ pé ẹ òun máa fún Wùmí lákọ̀ọ́bí òun ní tí mo wá tí wọ́n ti lọ ṣe wedding pẹ̀lú àkọ́bí ẹ̀ sìn up till today. Ó sì ìgbà tó bá máa wọ́n á gbé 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 náà ní at the end of the day, wọ́n á gbé ọmọ yẹn jùlẹ̀, wọ́n á sọ di dàbí mo ṣe dà eventually. Ṣé àwọn tó ń preach moral nìyẹn? Ṣé lánàá mi mọ̀ bóyá anybody wà lórí show ìyá ọ̀gbà àti ẹ̀gbọ́n bọ̀dá Láti, tí ìyá ọ̀gbà sọ pé, tí ẹ̀gbọ́n bọ̀dá Láti sọ pé ó dà kan ti búra wọn somewhere, ṣe get? So wọ́n wá ní pé ìyá ọ̀gbà bẹ ẹ̀gbọ́n bọ̀dá Láti. This ojú abẹ was there o, that she was talking about accountability. In fact, she said ìyá ọ̀gbà win ní àtòun lánàá nítorí pé ìyá ọ̀gbà fi ìrẹ̀lẹ̀ bá ìyá Esabod sọ̀rọ̀, nítorí pé kò bú ìyá Esabod. She talked about accountability, and you don't want that same Wunmi on God ẹjọ mute. You don't want that same Wunmi to take her accountability. Anybody tí ò bá ti lè take accountability, òfò ló wálé ayé wá ṣe, because o ò ní lè pẹ́ lórí ìkúnlẹ̀ tó bá ti lè take accountability. The same woman tó sọ̀rọ̀ pé èèyàn kan take accountability lòún ṣe láìpẹ́, òun ló ṣépèlé Yọ̀mí torí pé Yọ̀mí ń wá justice. Let's see. Àti èpò àti àlìkámà, ẹ jẹ́ ká jọ máa dàgbà pọ̀. Nígbà tó bá yá, a máa yọ ẹyọ kan fún ẹyọ kan, but ibi tó ní kálukú dúró sí òun ló matter. Me, I don't hate anybody o, bí mo ṣe máa ń sọ, but the direct energy, that energy tá a ti ń lò látijọ́ ẹ má jẹ́ ká jẹ́ kó stop. Ibi tí wọ́n bá ti ń tó bá yẹ ká lọ, ká ti sọ̀rọ̀, let's talk there. Yomi will face them. I trust him for that. He will. Àdẹ̀ ní sá àti sá gan tó fún wọn. Narrative wọn ti pọ̀ ń ta jù. Wọ́n ti yí àwọn èèyàn lọ́kàn padà jù lórí ọ̀rọ̀ yìí, nítorí pé àwọn ò fẹ́ sọ̀rọ̀, torí pé ọmọlúàbí yẹn wà lára wa, nítorí àfẹ́ káyé rí wa bí ẹni pé tiwa ti pọ̀ jù. But bíbí tó bá tó dé yìí, let people talk, let him talk. Anywhere he can go, let him go. Mi ò dispute àbí mi ò bá wọn jà lórí pé àbí mi ò lè bínú sí wọn. He will take care of himself. Thank you. On God, ẹ káàbọ̀. Sorry, sir.
Ẹ káàárọ̀ sir, and ẹ káàárọ̀ everybody.
Yeah, máa ṣe kọ́mọkọ́mọ kí lè máa lọ sí.
Yeah, thank God in fact, when the person notified us pé Mr. Yomi was facing some people somewhere and I had to go there.
Sherry, it's good to talk sometimes, but Sherry, it was a complete gang up because tẹ́ bá watch bọ́n ṣe ń ṣe ń bẹ̀ yẹn. In fact, immediately when I got there and I asked some things, I wanted to like I requested for them to bring me up so that I'll be able to ask both the IT guy and the other woman that was talking. But ṣe wọ́n pé intentionally they never wanted to bring people that they know with Olórí Ẹbí and Mr. Yomi and Mommy. They never wanted to bring any one of us up. It was an intentional thing. In fact, sometimes tabari lady to coordinate gan, when some people comes up to ask questions for, I mean, from the people who are interrogating Mr. Yomi, kò ní jẹ́ kó sọ̀rọ̀ wọn tó máa fi drop wọn. So it was a complete gang up and Olórí Ẹbí, you need to like speak with Mr. Yomi. He's a celebrity.
Mi ò ní láti bá Yomi sọ̀rọ̀ ẹ kí anybody má ràn mí sí Yomi o, because I've said this several times. So ó máa dà pé bóyá olúwo ẹ̀ ń jealous ìrìn àjò ẹ̀ ní náà. I'm on my own.
Because Sherry as a person, even bí mo ṣe wà yìí tí mi tí débi kankan yìí, àwọn ibì kankan wà tó yẹ pé I will just be there, just keep quiet and be looking. I don't want to have to I don't want my say to be heard in some places. And it's up, Yorùbá máa sọ̀rọ̀ wá ní pé obì tó bá farasin ló máa ń tọ́jọ́. Téèyàn bá hide, téèyàn bá keep mute, it's not that you don't know, kì í ṣe pé èèyàn ò mèsì ọ̀rọ̀, but you just have to like be matured by being scarce sometimes, and that's what Mr. Yomi really need. He's a celebrity. In fact, a number of people that were there, if I only lady kan tó ń sọ̀rọ̀ ẹ kí Yomi irọ́ ló ń pa, I had to like use my system to like identify who the person is. And tí o lè tó wọn bá tí o lè tó tí even tí o kò lè nu bàtà wọn now. So what are we talking about?
On God, this thing has been going on.
Yes, sir. Yes, ma.
This thing has been going on for years. Bí a bí one year now, kò change. Ẹ jẹ́ ká wá learn láti adapt. Ẹ jẹ́ ká wá learn láti know, okay, àti sọ. I mi mọ̀ bóyá ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀lú mi. Èmi ni moderator Yomi. In fact, bóyá bíi 4-5 days tí wọ́n dórí TikTok tí mo gorí ọ̀dọ̀ wọn tá a jọ sọ̀rọ̀ bọ̀bọ̀ kan nìbàdàn tí ó ní issue, and we sorted that case. Ọlọ́run dẹ̀ gbà fún wa, bọ̀bọ̀ yẹn dẹ̀ rí justice. Èmi ni moderator Mr. Yomi, but nítorí pé he was going from one platform to another, nítorí irú nǹkan báyìí, mo wá stop láti máa tẹ̀lé wọn. Ṣe get? Ó dàbẹ̀ pé anytime àwọn èèyàn sọ ẹja ní ẹ ṣe kíní àjà irú wípé I don't want, please don't be going anywhere. And ìgbà tí wọn ò gbọ́, I came to Mr. Thank you, Alájẹsẹ́kù lórúkọ ọkùnrin yẹn. I came to Mr. Yomi's platform now, Mr. Olórí Ẹbí. Olórí Ẹbí náà sọ, àwọn èèyàn sọ. Ìgbà tí wọn ò dẹ̀ gbọ́, ó mì pé ìwà wọn nìyẹn. We should just, àwa nísìn làwa máa wá adapt. Ẹ get? Ah, lè change yẹ. Let us all know that, okay, that is Yomi for you. Ṣe get? Kí gbogbo wa wá parapọ̀, bóyá bí tó máa ti ń bá wọn jà àbí nǹkan kan. If we can talk there, if we cannot talk, ẹ jẹ́ ká máa wò. Ṣe understand? But that somebody should tell somebody to stop, no, it may not be possible. Okay, I can mama feel disappointed ni, and when you don't expect, you don't feel disappointed. That's it. So let's.
Well, Sherry, my own is Sherry at the end of the day, because now, okay, for example, when he was trying to explain some things over there just now, wọ́n lọ àwọn ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́sẹ̀ tí Mr. Yomi ò lè, tí he was unable, I mean, he was unable to clear it before he left the place, and I know that is the place on my court to go and publicize.
Oh,
Even right here in Canada on Saturday, I was on the program throughout, although I didn't come up, I didn't really come up. I was just behind the scene, I was listening. One of the person that was very close with me when I was talking about Mr. Yomi was like, "Mr. Yomi wo owó ló need," and I had to like sit the person down, and it was because of some of these wrong posting táwọn èèyàn ti ṣe concerning him. And as a celebrity, there are some things ó níbi tó yẹ kán ti máa rí èèyàn, and that is what I want, one thing I want him to like really really like change.
An activist normally, ó yẹ kó máa lọ káàkiri gan ni.
Activist lèmi náà. I'm also an activist.
Ẹ mọ̀, tó bá ṣe pé àwọn yẹn tó máa ń gbéyàn, tó máa ń ṣépè, tó bá ṣe pé báwọn yẹn ṣe toxic, Yomi supposed to go there. Àwọn nǹkan tó rú wọn lójú, ó yẹ kí, because everybody needs You understand? But èpè no mama ṣe. So they are close-minded and there's nothing we can do. But we just have to know that that is him. So that's what I have to say. Mommy Boshere.
Yeah, there's no problem.
Hello. Ẹ kú wájú everybody. Ẹ kú àtàrọ olórí ẹbí, mo kí yín sá o, mo kí gbogbo ilé o. Ẹ pẹ̀lẹ́, akú ìsinmi àná. Mo kí everybody fún gbogbo nǹkan tí everybody ti sọ. Mo bá yín lẹ́nu ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi ni. Ó dà pé gbogbo wa a ti sọ̀rọ̀ dáadáa, and gẹ́gẹ́ bí olúkálùkù ṣe sọ, ṣe mọ̀ nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bí gbogbo wa ṣe mọ̀, he loves to talk and he loves to express himself, and sometimes, yeah, you win some, you lose some. And gẹ́gẹ́ báwọn èèyàn ti ṣe sọ, ìfẹ́ wọn la ní, just like bí àwọn náà ṣe nífẹ̀ẹ́ wa, wípé téèyàn bá ń báyàn sọ̀rọ̀, kéèyàn listen. Sometimes you don't want to be right and later be wrong. Àwọn people yìí, without even mincing word, wọ́n ti mọ ibi tí wọ́n belong sí, and gbogbo wa, we are an adult. Tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, because a ti rí handwriting on the wall wípé wọn ò fẹ́ jẹ́ kí justice wà fún Mohbad ni. I just saw a picture now, ibi tí ọrùn ẹ̀ tí ẹ̀jẹ̀ tó ti di, bóyá nínú ambulance ni, nínú mọ́tò ni,